Bonire yọ ẹ̀ bonire jó ẹ̀.
Your invitation, sir.
Thank you very much. Okay. Ah, Akéjì lè tí wà ní o. Ẹgbẹ́ Entertainment Canada lọ́hùn lọ́hùn àti Canada. Ah, àmì àti máa jẹ sweet ẹ̀jẹ̀ kan lọ́wọ́ àjẹ́ lọ́nà. Ambassador Yomi Fabiyi.
I love it. Wọ́n fún ní tàbí.
Okay, Love Entertainment Canada. Okay, that's good. Family. That's for me.
It's an honor to read. This is 7th February 2024. Honorable Abiodun Orekoya, Member, Lagos State House of Assembly, Alausa Ikeja, Nigeria. Invitation, Yomi Fabiyi's housewarming and birthday ceremony on May 1st, 2024. Thank you for receiving Lobel Entertainment warmly. This invitation bundle is for Yomi Fabiyi's housewarming and birthday coming up on the 1st of May 2024 in Abeokuta. While thanking you in advance for your kind decision to honor Yomi Fabiyi's invitation to us, please be assured of our continued regards for your person. Relevant information attached. Yours faithfully, Tope Lawal, Shade Bello for Lobel Entertainment.
I appreciate it. Thank you. Yes, we try our best. Nínú aṣọ àdìgbà yẹn lọ.
Àmín sir.
Aṣọ àdìgbà yẹn lọ. Kò sí wàhálà.
Thank you, sir. And then this is the cap.
Yes, àti rí fìlà yẹn o. Àti rí o. Ṣé fìlà lọ́bẹ̀ o?
Right the Canada, I need the will be there for you.
Yeah, thank you.
Thank you so much.
It's okay, no problem.
Thank you.
So, thank you once again.
Thank you, sir.
Ṣé.
Ẹ̀bùnire yọ ẹ̀bùnire jó ẹ̀.
Your invitation, sir.
Thank you very much. Okay. Ah, Akéjì lè tí wà ní o. Ẹgbẹ́ Entertainment Canada lọ́hùn lọ́hùn àti Canada. Ah, àmì àti máa jẹ sweet ẹ̀jẹ̀ kan lọ́wọ́ àjẹ́ lọ́nà. Ambassador Yomi Fabiyi.
I love it. Wọ́n fún ní tàbí.
Okay, Love Entertainment Canada. Okay, that's good. Family. That's for me.
It's an honor to read. This is 7th February 2024. Honorable Abiodun Orekoya, Member, Lagos State House of Assembly, Alausa Ikeja, Nigeria. Invitation, Yomi Fabiyi's housewarming and birthday ceremony on May 1st, 2024. Thank you for receiving Lobel Entertainment warmly. This invitation bundle is for Yomi Fabiyi's housewarming and birthday coming up on the 1st of May 2024 in Abeokuta. While thanking you in advance for your kind decision to honor Yomi Fabiyi's invitation to us, please be assured of our continued regards for your person. Relevant information attached. Yours faithfully, Tope Lawal, Shade Bello for Lobel Entertainment.
I appreciate it. Thank you. Yes, we try our best. Nínú aṣọ àdìgbà yẹn lọ.
Àmín sir.
Aṣọ àdìgbà yẹn lọ. Kò sí wàhálà.
Thank you, sir. And then this is the cap.
Yes, àti rí fìlà yẹn o. Àti rí o. Ṣé fìlà lọ́bẹ̀ o?
Right the Canada, I need the will be there for you.
Yeah, thank you.
Thank you so much.
It's okay, no problem.
Thank you.
So, thank you once again.
Thank you, sir.
Ṣé.
Ó tí ì débi kankan yọ̀ wà á dàgbà jù báyìí lọ. Eléyìí ò ń ṣe pé mo ń rójú ẹ sọ, ìwọ gan mọ̀, ó wà lára àwọn tèmi rí personally bí future wa, tó jẹ́ pé nígbà tí àgbà bá dé tẹ̀yìn, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ tún máa máa raise wa, ẹ̀ máa máa sọ pé, "Ah, ọ̀gá wa rí, ọ̀gá wa rí." Irú èèyàn bẹ́ẹ̀ ni Yomi jẹ́. Òun ṣèyàn jákujáku. Yum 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 yum. Oh, thank you so much. Èmi lélẹ́yìí, èmi nìkan tán. Anyway, èmi náà tó bẹ́ẹ̀.
Boss.
Bàbá Yomi, ọ̀gá Yomi.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ṣé kárúgbó náà tó máa jẹ chocolate? Ẹni àwọn kan wà ní.
Ọmọ ni.
That's fine.
Àwọn lọ́bẹ̀.
Oh, so lovely. So lovely. Oh, beautiful. Mi ò wá wo kí ni date yín báyìí. Ọjọ́ nǹkan fọ́ra mi.
Okay, sir.
Invitation of Yomi Fabiyi's housewarming and birthday ceremony.
Àpá tó lómi nínú èé pariwo Yọ̀mí o.
Come May 1st, 2024.
Yes.
So I'll personally be there. Inshallah.
Thank you, sir.
Bẹ́ẹ̀ ṣe kò lábàwọ́n.
Gbogbo Ẹ̀gbá lọ́mọ ìṣílẹ̀kùn palẹ̀kùn dé. Bó ṣe inú ilé, bó ṣòde ní ọmọ akitikata ọgbọ́n ìbọn yìí oògùn àbàtàbùtù ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá jẹ́. Ọmọ ajítọwọ́ àlejò bọ̀nà ọmọ aṣẹ́fúndà àti bàbá rẹ̀ pé it's okay na that thing. Dá ẹ padà, ẹ padà. Ẹ padà. Ọ̀dà ẹ padà. God bless Nigeria.
Ẹ̀bùn nírè yọ, ẹ̀bùn nírè jó.
I can see a letter here.
Bẹ́ẹ̀ni, sir.
Àbí?
Bẹ́ẹ̀ni, látọ̀dọ̀ Lọ́bẹ̀.
Látọ̀dọ̀ àwọn Lọ́bẹ̀. Yá, Fọláṣadé àti Tọ́pẹ́.
Tọ́pẹ́.
Kọ́kọ́ kà náà kí n tó mọ ohun tí n fẹ́ sọ because ó pè mí ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tó bá Àwọn náà mo sọ tó kọ́ bẹ́ẹ̀ bí wọ́n náà wá.
Àwọn ló pè yìí, àwọn gan ló pè yìí. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tó bá kọ́ bẹ́ẹ̀ kó jẹ́ kí n gbọ́.
All right. 7th of February 2024. Alhaji Taiwo Hassan, veteran Nollywood actor.
Yọ̀mí ọmọ Fàbí Yàràbà, mo kí ọ kú oríire.
Relevant information attached. Yours faithfully, Tope Lawal and Shade Bello for Lobel Entertainment.
Àdúpẹ́, ó jọmọ dáadáa. Kò sígbà tí mo pè é tó dá mi lóhùn tí mo dẹ̀ ní bó ṣe ń ṣe fún àwọn ọgbà. Mo fẹ́, mo fẹ́ lọ́ọ̀ máa bẹ́ fẹ́ o. Èyí tó bá fẹ́, Ọlọ́run á lè jìnnà sí ẹ. Lobel Entertainment. Mo kí yín, mo yìn yín, mo ti ń gbọ́ pa yín tipẹ́tipẹ́. Àárín ẹ̀yin méjèèjì, both Fọláṣadé and Tọ́pẹ́ àbí, àárín yín ò ní dàrú. Ẹ̀ ní ṣàṣetì. Olúwa ṣe jèrè lẹ máa máa ṣe nígbà ayé ní tẹ̀wá. Ayáwá yìí. Màá sì bẹ́ẹ̀ ni ó ṣe ẹ́.
Yọ̀mí ọmọ Fábíyì Lukman, ó kú oríire. Ìyá ọmọ wọn ní ìgboro Oṣó náà ẹ́.
This is my invitation for His Excellency, the Governor of Lagos State.
Yeah.
For my housewarming and birthday ceremony.
Well, I want to believe that Mr. Governor will naturally, you know, in his way, will naturally make time to be there. And if peradventure, for whatever reasons, he's not able to attend in person, he will be fully represented. That I can assure you.
Thank you, sir.
Thank you very much for inviting him.
Thank you so much.
I believe that it's a great honor that a big artist like you has deemed it necessary to invite Mr. Governor of Lagos State. You know, he's an art-loving person.
Yeah.
Entertainment-loving man. So And he's doing so much.
Fully. Yes.
He's doing so much for the industry.
Yes.
So definitely, you know, he will, you know, make time to be there.
Yeah.
Thank you.
The letter is there, so.
Oh, okay.
I want to. So this is a letter from the complex packaging from Canada, Lobel.
Ah, so jẹ̀díjẹ̀dí lẹ gbé fún governor o.
Ah, please. Èkó gbọ́dọ̀ wá dùn ní.
Yeah.
This is a letter from Lobel.
Okay. So, Lobel Entertainment.
In Canada.
Yeah.
So the love packaging.
I saw it on the internet.
VIP.
Yeah. Okay.
VIP.
Okay. No problem. So I'll deliver all of this to the governor.
Yes.
By the special grace of God.
This is for the chief of staff.
Thank you very much, my brother. And keep up with all the good job that you are doing, not just in the area of acting, but in your, you know, activism. I mean, I know that sometimes you criticize us too.
Thank you so much, sir.
Yeah, thank you.
Thank you, sir.
Yọ̀mí kú oríire.
O Ò tí ì débi kankan, Yomi, wàá dàgbà jù báyìí lọ. Eléyìí ò ń ṣe pé mò ń rójú ẹ sọ, ìwọ gan mọ̀, ó wà lára àwọn tèmi rí personally bí future wa, tó jẹ́ pé nígbà tí àgbà bá dé tẹ́yìn, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ tún máa máa raise wa, ẹ̀ máa máa sọ pé, "Ah, ọ̀gá wa rí, ọ̀gá wa rí." Irú èèyàn bẹ́ẹ̀ ni Yomi jẹ́. Òun ṣèyàn jákujàku. Yum, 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 yum. Oh, thank you so much. Èmi lélẹ́yìí. Èmi nìkan tán. Anyway, èmi náà tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Yeah, the boss.
Bàbá Yomi, ọ̀gá Yomi.
Bẹ́ẹ̀.
Ah, ah. Ṣé kárúgbó náà tó máa jẹ chocolate? Ẹni àwọn kan wà ní.
Àwọn ọmọ ni.
That's
Àwọn lọ́bẹ̀.
Oh, so lovely. So lovely. Oh, beautiful. Yẹn wá wo kí ni date yín báyìí. Ọjọ́ nǹkan fọ́ra mi.
Okay, sir.
Invitation Yomi Fabiyi's housewarming and birthday ceremony.
Àpá tó lómi nínú èé pariwo Yọ̀mí o.
On May 1st, 2024. So I'll personally be there. Inshallah.
Thank you, sir.
Bẹ́ẹ̀ ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.